Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
So mo mẹ́nu bẹ̀ yẹn. Ẹni bá níbi tí Tòkunbọ̀ Abọ́dẹrìn ti ṣe show lánàá, wọ́n ló ṣe show lánàá, wọ́n ní ó ṣe show lánàá. Ẹni bá níbi tó ti bú mi, ẹ jọ̀ọ́, ẹ bá mi send ẹ̀. Tí n bá ní kí gbogbo èèyàn má bú mi, àmì tí n bá ní kó má send ibi tí wọ́n ti bú mi sí mi, kì í ṣe irú ti Tòkunbọ̀ Abóṣìrìn, kì í ṣe Tòkunbọ̀ Abórí burúkú rìn abáṣẹ rìn, Tòkunbọ̀ táyé òye, táyé ẹ̀ ti bàjẹ́ tọmọtọmọ, táyé àwọn ọmọ ẹ̀ ti bàjẹ́ dànù. Ṣé Tòkunbọ̀ táyé ẹ̀ ti bàjẹ́ tó yẹ pé kò sí nǹkan tó tara ẹ̀ jáde tó da láyé, nǹkan ti bàjẹ́ láyé ẹ̀, ìyẹn ni Tòkunbọ̀ Abọ́dẹrìn. That is that about that. Now gbogbo ẹ̀ tí wàá ṣẹlẹ̀ báyìí sìn lórí ọ̀rọ̀ justice for Mohbad. Kí ló Tòkunbọ̀ máa sọ pé mi náà kówó jẹ? Wọ́n ló sọ pé mo kówó jẹ. Now gbogbo ẹ̀ tí wàá rí bó ṣe rí yìí, gbogbo ẹ̀ tí wàá lọ bó ṣe lọ yìí, kí ni next step báyìí tá a fẹ́ ṣe? Bọ̀dá Múyìwá, láì bá wọn jà, wọ́n ti ń bá wa jà báyìí, wọ́n ò gbágó mi mọ́. Bọ̀dá Múyìwá, ṣé ńgbà tẹ́ ẹ̀ gbágo mọ́ sìn, ṣé èmi àti yín ti ń jà nìyẹn ni? Mr. Múyìwá, ṣé ìjà ti bẹ̀rẹ̀ nìyẹn ni? Ṣé ìjà ti yá bẹ̀rẹ̀ nìyẹn ni? A pè yín lánàá, ẹ gbágo, ẹ pè wá padà pé ẹ rí miss call. Mo send yín ní message, ẹ ka message mi, ẹ respond. Ẹ bá ń bèrè lọ́wọ́ Mr. Múyìwá, ṣé ìjà ti bẹ̀rẹ̀ nìyẹn ni? Ṣé ìjà la fi bẹ̀rẹ̀? Ṣé ìjà la fẹ́ fi parí ẹ̀ ni? A fìjà bẹ̀rẹ̀, kí ló dé tá a wá fẹ́ fi ìjà tẹ́ wá fẹ́ dàrú? Ẹ bá mi bẹ̀ Mr. Múyìwá o, kọ́ máa bọ̀ kọ́ jẹ́ ká yanjú ọ̀rọ̀ yìí o. Ọdẹ ni bàbá máa jáde lónìí. Aago mélòó ni bàbá máa jáde? Toró ti sú mi, mi ò mọ irú ṣó tá a fẹ́ ṣe mọ́. Ó ti sú mi, ó ti sú mi, mi ò ní parọ́ fún yín. 4 bí iná máa dé, 4 máa dé bá wa. Ó ti sú mi. Mo pe bàbá náà láàárọ̀ yìí, wọn ò gbágo mi, wọn ò gbé fóònù, wọn ò gbé call láàárọ̀ yìí. I call bàbá to tell bàbá what is going on outside there. Bàbá did not pick up my call. I wanted to tell Baba to get everything prepared before coming out. I wanted to tell Baba to get everything prepared, fully prepared, because Ita is hurting. Ita is bonus. Ìta ń gbóná. Gbogbo ẹ̀ tí wàá dàrú papọ̀. Ẹ̀yin èèyàn, kí la fẹ́ ṣe báyìí? Ìyẹn ni ètò tí mo mú wá fún yín. Ètò kí la fẹ́ ṣe? Toró ti sú èmi. Mi ò ní parọ́ fún yín, ó ti sú mi. Mi ò mọ irú ṣó tá a fẹ́ ṣe mọ́. Gbogbo àwọn tó yẹ ká bájà láti bájà. Gbogbo àwọn tí ò yẹ ká bájà la wá ń bájà ń sìn. Ìsú mi, ó ti sú mi ni mo sọ fún yín yẹn o. Mo ń lọ́lé. Mo fẹ́ máa lọ sí orísun mi padà. I'm going back to my shell. I'm going back to my shell. I'm getting prepared.
Hello, bọ̀dá Láti, ẹ káàsán.
Ẹ ra màá mú bọ̀ mà. Àǹtí Mọ́mí Kọfí.
Yes. Ẹ má jẹ́ kó sun yín, ṣó ti yé yín? Ẹ má jò sun yín.
Ẹ kà. Mo ń bọ̀, Mọ́mí Kọfí.
Reason èmi Opinion tèmi ni o.
Ẹ káàárọ̀.
Èmi believe, mo feel pé bóyá reason tí bàbá ò ṣe gbé call yín ni pé because àtàná bí àtìjẹta yẹn náà ti ń pè wọ́n, ṣó ti yé yín, làwọn èèyàn ti ń pè wọ́n. So ṣe mọ̀ pé kí lẹ sọ?
Èmi ò fi kọ́ pé wọn ò gbé kọ́ mi, èmi ò fi bínú. No, no, no.
So èmi ń sọ in case because àwọn èèyàn tó bá ń gbọ́ wọ́n believe pé bóyá kìíní ṣe àti bí ìjẹta yẹn náà ti ń pè wọ́n, bí ìjẹta àná náà the same thing, àwọn èèyàn pè wọ́n gan lánàá gan, wọ́n pè wọ́n gan. So ṣe mọ̀, ẹlẹ́ran ara náà ni wọ́n lè, ó lè ṣe pé bóyá wọ́n wò pé táwọn bá tún gbé ń sìn àwọn ọmọ kan tẹ́ tún fẹ́ sọ, ṣe mọ̀, ó lè máa ẹ̀rù máa bà wọ́n sánmàsánmà. Ṣé ti ṣó ti yé yín bẹ́yẹn?
Ó yé mi, ó yé mi.
So reason yẹn pé bóyá ẹ̀rù bíbà nǹkan tẹ́ máa tún sọ, wọn mọ̀ nǹkan tó máa bá lẹ́nu yín, but since tí wọ́n ti sọ pé wọ́n ń bọ̀ síta lénìí. Dankeschön. So bí nǹkan wọn ti pọ́n ń bọ̀ níta lénìí, so ẹ jẹ́ ká máa expect. Ṣe ti gbọ́?
All right, ẹ ṣé gan, sister mi. Ẹ bá wa mute, ẹ bá wa mute.
Ẹ káàsán, bọ̀dá Láti.
Ẹ hold on, mo ń bọ̀, ẹ hold on. Hello.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀, sister.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, mo fẹ́ ká kọ àwọn point wa kalẹ̀ tí a fẹ́ béèrè lọ́wọ́ bàbá lẹ́nu. Kí wọ́n dẹ̀ jọ torí Ọlọ́run, kọ́ jọ kọ́ má kọ́ gbé everybody sókè, because èní a ní láti béèrè question lọ́wọ́ bàbá. Bàbá a sọ fún wọn, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, kọ́ gbé everybody, kọ́ má ṣe ojú ṣáájú pé àwọn olè ló ti máa wá lójoojúmọ́. Everybody, bùdá láti ẹ̀yin náà, ẹ jọ̀ọ́, ẹ bá wa lọ sí ọ̀dọ̀ bàbá lẹ́nu. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ gòkè, ẹ béèrè question. Gbogbo ẹ jẹ́ ká béèrè good question lẹ́nu. Number one, kí wọ́n jọ tó yọ, we need that DNA test right now. Kọ́ bá wa ṣiṣẹ́ lórí DNA test ẹ̀ so fast, kọ́ bá wa ṣiṣẹ́ lórí ẹ̀. Number two, the results of the autopsy, kọ́ bá wa gbé jáde, a fẹ́ mọ̀. Number three, accountability, bówó ṣe ń lọ, bówó ṣe ń jáde, everything a ní láti sọ ẹ gbogbo ẹ̀ lẹ́ni. A fẹ́ gbọ́ pé ẹ ó ti rẹ bàbá, bàbá fẹ́ máa lọ. Ẹ jọ tó yọ lọ, everybody tẹ fẹ́ béèrè question bàbá lẹ́ni, ẹ jẹ́ ká béèrè good question lọ́wọ́ bàbá. The Òdùmọ̀sù bọ́sítà ó ní pé 16 million làwọn lọ fún autopsy. Kí bàbá jọ kí wọ́n explain ẹ̀ fún wa. Àfẹ́ Òdùmọ̀sù mọ̀, àfẹ́ mi wá mọ́. And that DNA test, wọ́n ní láti ṣiṣẹ́ lórí ẹ̀ faster, because ìtọ́ sọ pé wọ́n ní pé ẹ public kò lè máa dictate fún wa. Àwa public la dáwó. Wọn lè sọ pé public kò lè dictate, because àwa public la dáwó. Tó bá ní ìdówó ní sí public náà lọ́mọ wa bá ta máa dáwó fún wọn. So we
Public ló ní case, kì í ṣe family.
Bẹ́ẹ̀ ni, public ló ní case, àwa la dẹ̀ ń dáwó. So that DNA test, kí bàbá jọ wọ́n work èní ní Thursday títí next week, we want to see the result of that DNA, or else a máa drag wọn, a máa drag wọn, a máa drag ẹ̀mí wa, a máa drag Òdùmùsù.
Ẹ ṣe sùúrù. Ẹ ṣe sùúrù.
So they need to work on it.
Ẹ ṣe sùúrù.
Ẹ ṣe gan uncle àti ẹ ní láti lọ bẹ̀, ẹ ní láti lọ sọ́dọ̀ bàbá lẹ́yìn. Ẹ jọ tó yọ lọ́hùn sà, ẹ mọ̀ kó wọn ò ní fẹ́ gbé mọ́tò fẹ́ gbé yín.
Ẹ má worry. Tí mo jẹ́rìí, tí Mummy Kọfí bá ti ráyè gòkè, mo máa ń rí the lips Mummy Kọfí. Tí Mummy Kọfí bá ti ráyè gòkè, èmi náà ti gòkè nìyẹn, because we are.
No, ẹ sọ mọ́ mi kọfí náà, ó ní láti kọ àwọn nǹkan tó bá fẹ́ béèrè o. Ẹ̀wọ̀n tí mummy Kọfí bá ti rí bàbá yìí lójú wọn máa tutù, wọn ò ní fẹ́ sọ̀rọ̀.
Láyàláyà, Mummy Kọfí kan.
Wọ́n sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́, mummy Kọfí, ẹ bá wa sọ̀rọ̀. The DNA test, we need that DNA test so fast. Títí next week, a fẹ́ gbọ́ result of that DNA test, and then nípa autopsy, a fẹ́ rí bọ́n ṣe náwó kan sọ fún wa. Ẹ jọ̀ọ́ tó yọ lọ lálà tí ẹ gòkè, ẹ gòkè. Mummy Kọfí, ẹ jọ̀ọ́, ẹ má lọ rẹ́rìn bẹ́ẹ̀ o, ẹ má lọ rẹ́rìn bẹ́ẹ̀ o. Ó dàbọ̀ sà.
Bọ́dá láti ẹjọ́, ẹ má bínú, mi ní much láti sọ, máa sọ máa bọ́lẹ̀.
Hello, bọ̀dá Láti.
Ẹ jẹ́ kí ká list out
Bọ̀dá Láti. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Ẹ bá fẹ́
Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Bọ̀dá Láti, ẹ jọ̀ọ́, ẹ gòkè. Afẹ́kẹ́ ẹ gòkè.
Hello.
Ẹ gbọ́. Dábàá tí ẹ gòkè nítorí ẹlòmíì. Ẹ gòkè nítorí àwa fa.
Let another person talk first. Let Let
Hello, bọ́dá Láti. Ẹ má bínú, ẹ jọ̀ọ́. Kọ́ tí mo kàn fẹ́ sọ ni pé tẹ́ bá máa gòkè, ẹ make sure pé gbogbo question tẹ́ fẹ́ béèrè, bó jẹ́ márùn, five important questions, bóyá kẹ́ ti list ẹ̀ sílẹ̀. Bó bá dẹ̀ jẹ́ Mummy Kọfí náà lọ fẹ́ gùnkè ni, kọ́wọn náà ti list ẹ̀ sílẹ̀, so that ẹ lè béèrè lọ́wọ́ panelist àbọ̀wọ̀ our commenters nǹkan tá a bá fẹ́ kẹ́ béèrè lọ́wọ́ bàbá, kẹ́ list ẹ̀ sílẹ̀. Tẹ́ bá dẹ̀ ti gòkè, òun ní kẹ́ béèrè direct, because wọn lè gbé everybody sókè, ká má parọ́, wọn lè gbé everybody sókè. You understand? Ẹ list ẹ̀ sílẹ̀, kẹ́ dẹ̀ béèrè. Ẹ̀yin lẹ máa serve as representative wa.
Ọ̀yá, kí lẹ wá fẹ́ kí n bẹ̀rẹ̀?
Ṣé kèmí sọ̀rọ̀?
Hello, bọ́dà Láti.
Yes.
Ẹ káàárọ̀. Ṣe rí, ẹ má bínú, òun kò fẹ́ sọ point kan ni mo fẹ́ sọ fún yín.
Rí wọn ní òkun òkun káwa o torí bẹ́ẹ̀ tí máa ẹ sọ lẹ́sàn ṣé rí ọ̀rọ̀ yìí sì ó ti débi tó dé, àtúnṣe náà ló kù tí táwọn èèyàn máa tá a máa ṣe lórí ẹ̀. Ṣé ń gbọ́? Èmi náà rí tọ́rọ̀ yìí wá sí. Ṣé ń gbọ́, bàbá láti àyè láti máa drag bàbá ẹ̀yìn kò ní láti máa drag bàbá or drag anybody. Bá a ṣe máa move on ni àtúntò ìfẹ́ kẹ́ ẹ ṣe. Àwọn ó sì tẹ̀ bá mọ̀ pé ẹ wọ́n máa gbọ́rọ̀ sí i lẹ́nu tẹ́jọ́ mọ́ra yín, ẹ ká move on ni. Ìwọ ilé ìṣẹ̀lẹ̀ ó ti ṣẹlẹ̀ náà. Tó bá ní pé kọ́ máa ṣe kinní kan, kọ́ máa ṣe èyí tó bá kù lọ Mr. Muyiwa, ẹ sọ fún bàbá kan gbà kó lọ́wọ́ wọn, káwọn dẹ̀ ká move on ni. Gbogbo eléyìí tá bá ní ká máa drag drag eléyìí, èmi ò pé solution lè wà lórí ẹ̀. So àdéhùn mi géèmì rè sọ lórí ẹ̀ ní bàbá ẹ̀gbọ́n. Ẹ má yẹ pé ká tó máa drag nǹkan pé à ń ṣe dé, àtúnṣe dé, àtúnṣe dé. Nǹkan tó ṣẹlẹ̀, gbogbo àti fojú rí báyìí, máa move on ní solution tó yẹ ká sọ. Nǹkan tó yẹ ká ìbí lọ bàbá gan nìyẹn. Pẹ̀lú bá ní ká tó máa drag bàbá ń sìn, èmi rò pé yẹn tún wà òkè ká tó máa drag bàbá yẹn.
Everything bó ṣe way tán fẹ́ grant tí wọ́n ń gbé everything gbà is not looking good at all. Your own side is not looking good. Everybody mọ̀ bí you have your own time bí tẹ̀wọ̀n ẹ̀ kò ń ṣe ẹ̀ níṣẹ́ yín, but you come here every day, stay hours, talk, ṣe gbogbo ẹ̀ bí nǹkan tẹ̀ sọ, ẹ ti báwọn èèyàn jà, èèyàn tẹ̀ ẹ̀kẹ́ bájà ṣe gbọ̀. But right now, accountability is very very important. Kò dẹ̀ sí everybody. But right now, accountability is very very important. Ti kọ́ ẹ̀kọ́ wọlé, everybody má lọ work in vain pé press everything ọmọ yìí fi get justice. At the end of the day, àwọn kan mismanage owó, wọn ń ṣe oríṣiríṣiríṣiríṣi, wọ́n ti gbogbo wọn náà, oníkálukú ẹ̀ báwọn náà ṣe máa ń sọ ẹ̀, karma is real, because nǹkan tí bọ̀ tí bàbá màá fẹ́ jẹ́ kẹ́ ẹ take it easy on him, kó má dàbí pé àṣebí kò wá tán, ìwé náà ló ti fi hàn yẹn, pé tó bá ti di pé àtún drag bàbá. Mo dẹ̀ believe pé ó yẹ káwọn náà ṣe làákàyè, tó máa béèrè question tó yẹ kán down, kí wọ́n fààyàn ní straight answer. Nǹkan tó bá ti di pé wọ́n fẹ́ máa side sí pé ẹ mo fẹ́ ṣe lé, mo fẹ́ ṣe tọ̀hún, kí wọ́n sojú abẹ níkò tó bá ti bẹ́ẹ̀, because dragging them, bí sister tó kọ́kọ́ sọ̀rọ̀ yẹn ṣe ní ẹ, tí wọn bá ti ṣe kinní kan kan drag ẹ̀ ṣe bá kan, wọ́n má jẹ́ kí drag máa ti wọ̀. Ẹ̀yin máa fẹ́ bẹ̀ àzàgbà olórí ẹbí tẹ́ jẹ́, ẹjọ́ ẹ máa ṣe sùúrù. Àwọn tẹ́ bá dẹ̀ tún ní láti bá wa tẹ̀ ní sùúrù, ẹ tẹ̀ wọ́n ní sùúrù ká fi rí òkodoro ọ̀rọ̀ láti fi rí mú ti DNA test, everything. Ẹ jẹ́ kí bí point everybody sọ pé nǹkan tẹ́ fẹ́ béèrè, anybody tó bá gòkè, because everybody ò lè gòkè, kó má pọ̀ jù, ọ̀pọ̀ ọ̀rọ̀ kún àgbọ̀n. Question tó wà important mẹ́rin márùn-ún ni I need the straight answer fún. Tèmi nìyẹn sir. Another person on mic.
Ah, ẹ ṣé sà, ẹ ṣé mà, bọ́dá láti ẹ káàsán. Ah, ẹ káàsán gbogbo panelist, ẹ káàsán gbogbo ẹ̀yin commenters. I will be coming from a very, very different angle today. I will be coming from a very, very different angle today. But for now, mo sì fẹ́ kí gbogbo àwọn tó ń fẹ́ sọ̀rọ̀ kan sọ̀rọ̀ náà, torí mo wà nínú public bus títí tí màá fi bọ́ sílẹ̀. But I can tell you I will be coming from a different angle. Ẹ dẹ̀ jọ̀ọ́, bọ̀dá láti, mo fi Ọlọ́run bẹ̀ yín. Ẹ máa fún mi láàyè láti give opinion mi délẹ̀. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, mo fọlọ́run bẹ̀ yín panelist, mo dẹ̀ fẹ́ lọ́run bẹ̀ host, please. I will mute for now. When I am ready to talk, I will let the house know. Thank you.
Ẹ káàárọ̀ sà.
Àti ṣé kèmí sọ̀rọ̀?
Alabama. Hold on, Alabama.
Ok sir. Bọ́dà Láti, ẹ káàsán. Bọ́dà Láti, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, a máa fẹ́ tẹ́bà tí ẹ fẹ́ gòkè, nítorí àwa fans yẹn gòkè, because eléyìí ò tí kì í ṣe nǹkan tá à ń bò mọ́ ẹnu mọ́. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ọ̀rọ̀ yìí ti kú ò pé à ń sọ pé a fẹ́ dá bàbá sí, because mo gbọ́ nǹkan free lánàá, mo gbọ́ ni omi ò sì gbà o, wípé wọ́n ní bàbá sọ wípé ẹ táwọn bá gbé wọn gòkè, táwọn mẹ́ta bá sọ wípé àwọn fẹ́ Òdùmọ̀ṣù, táwọn méjì bá sọ pé àwọn ò fẹ́, wípé wọ́n máa ṣe tàwọn mẹ́ta yẹn. Tí bàbá bá try yẹn, wọ́n máa jẹ dragging o, because àgbọ̀ nǹkan kan mọ́ lọ́wọ́ yìí.
Kò dẹ́ ṣe justice for bàbá là ń wá, justice for Mohbad là ń wá. Bàbá ẹ bọ̀dà tí a lè máa wá jókòó sí online lójoojúmọ́. Ẹ wo bó ṣe ń drag ẹ̀yin gan náà, ẹ wo bó ṣe ń drag yín lójoojúmọ́ náà. Mo rí kíní tẹ ní ìyá sábọ̀dù ṣe olórí burúkú ìyá yẹn, mo rí ẹ wo bó yẹn ń drag oníkálukú wọn, oníkálukú wa ló ti gba dragging bá àkí ẹ̀ bọ́ lọ́wọ́ yìí, justice la fẹ́.
Ṣe rí fídíò mi tó ti kú mi àbẹ̀wò láì?
Mo rí fídíò yẹn ní mi ìdè live torí mi ò ní parọ́. Ọdún àǹtí kọ́fọ́ ni mo wà lánàá, mi ì ní parọ́, mi ì rí bọ́ mo rí fídíò yẹn.
Bẹ́ẹ̀ ni, bá mi ṣe ẹ̀.
Mi ò mọ bóyá ok, kò sí problem, máa wà bọ̀. Mo rí fídíò yẹn ní àná, èèyàn kan gan ṣe máa wo kíní mi kejì. So àgbà bọ́dọ̀ láti ẹ máa try láti gbẹ ẹ kó dẹ́ sí ẹjọ́ torí Ọlọ́run, kẹ́yìn ó sì kọkàn ẹ kẹ́ má bu ẹnu lọ́wọ́ tá a wà. Ẹjọ́ nítorí Ọlọ́run, tẹ́gbà wo tara yẹ wo tàwa tá a tiẹ̀ ń jí, a lè fèsì iṣẹ́ wa mọ́, a lè wọ anywhere mọ́. Bí pé láti ìjẹta yẹn tọrọ yẹn tiẹ̀ ti ṣe mí gẹ́gẹ́ bí ẹnìkan, mi ìwà òkè, mi ìwà òkè. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, tí bàbá bá try láti sọ pé àwọn sì fẹ́ Òdùmọ̀ṣù, bàbá máa jẹ dragon o. Àfẹ́ mọ nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ because èmi gangan bí ẹnìkan tí mi ò tiẹ̀ gbọ́ nǹkan kan mọ́.
Ẹ káàárọ̀ sà.
Etí ìwà ò gbọ́ nǹkan kan mọ́, bọ̀ èmi fẹ́, èmi ti sọ pé èmi máa dúró kí bàbá ṣe nǹkan tó kọ́ ṣe ṣó tó fẹ́ ṣe, afẹ́ gbọ́ nǹkan tó fẹ́ sọ. Òun lọ̀rọ̀ ti tèmi, ẹ ṣe mo.
Lovely náà láti gòkè. So n tẹ́mi fẹ́ sọ ni wípé ṣẹ́ni, this is not the time ká máa sọ pé tá a bá bọ́ síbẹ̀ pé host kan must go. Host kọ́ là ń jà fún, torí mo ti ń gbọ́ lọ́tún lọ́sẹ̀, ah, host lágbájá must go, host. That is not the bone of contention. It is not about host. In fact, at this point, we want all the hosts to be there and work together if it's possible. So we are not bargaining. We are not going to Baba to be saying host, one host must go, one host must stay. Ìyẹn kọ́ ni bone of contention. The bone of contention ni Barrister Odumosu àti Mr. Muyiwa. So ti yé yín sà. So n tèmi fẹ́ sọ ni wípé ṣẹ́rí DNA yẹn àti autopsy yẹn, to be candid, wọn ò tí wọn, I mean, wọ́n ti ṣe autopsy, wọn ò tí ṣe DNA o, but I can say it and I can read it that it has been compromised.
All right.
Because tó bá jáde, wọ́n ti mọ̀. Tó bá jẹ́ pé barrister yẹn o, òun náà ṣe pẹ̀lú gbogbo nǹkan tó ń ṣe tá a ti gbọ́ o, then it has been compromised, and that no wonder the Wunmi said òun ti ready láti ṣe DNA because wọ́n ti mọ result tó máa jáde, wọ́n dẹ̀ ti mọ. Then tó bá pé then autopsy tá à ń gbọ́ náà dá pé wọ́n ti mọ̀, tó bá pé àwọn 100, wọ́n ti mọ result. So nǹkan tí mi wá fẹ́ sọ ni wípé ṣe ní pé autopsy tá a ṣe, ṣe bí àwa private la ṣe, kì í ṣe government. So it's just like brother láti tí má gbéṣẹ́ fún yín, kì í ṣe pé ẹ máa fún mi ní result yẹn ni. So why tó ṣe sọ pé bàbá ò gbọdọ̀ rí result pé àfi court? So there must be something there. Bàbá ló gbéṣẹ́ fún wọn àti public. So bàbá wọn láti kọ́kọ́ fún bàbá ní result wọn kó tó gbé lọ sí kìíní. Ṣe bí tó bá fún bàbá result, kì í ṣe pé bàbá máa kà síta náà, but wọ́n láti rí first. So there are some discrepancies there. So why tó ṣe jẹ́ pé ṣé court, ṣé government ló gbéṣẹ́ fún wọn ni tó sọ pé straight to the court wọ́n máa tó kà? No, bàbá àti àwọn tó gbéṣẹ́ fún wọn láti kọ́kọ́ rí iná, kán rí i, kán wò ná, ẹ̀ẹ́dẹ̀ kan tó lọ, torí èmi ò di. In fact, to be candid, bí mo ṣe wo èmi rí nǹkan kan tó fẹ́ jáde látòrí.
Oh God. Ọ̀nà, where do you put this remote now? Eh?
Unity Ala.
Yàrá tí ẹ káàsán. Mo ti sọ fún yín lẹ́ẹ̀kan tí mo sọ lẹ́ẹ̀kan náà ni mo sọ pé máa drag.
Hold on. Hello.
Ẹ̀lẹ́, ẹ káàsán.
Ẹ káàsán.
Báwo ń bẹ́ yìí? Ẹ wò kán tí nǹkan fẹ́ sọ mi sọ̀rọ̀ púpọ̀ torí mo ṣe bọ́ síta nínú ilé iṣẹ́. Ẹ tó bá fẹ́ sọ̀rọ̀ fún bàbá, ẹ sọ̀rọ̀. But ẹ tó bá tún sọ̀rọ̀ tó ń fẹ́ drag bàbá, ẹ máa cut wọn off. We are not talking about dragging. Simple question, bàbá, kí ló ṣẹlẹ̀, kí ló ṣẹlẹ̀, àfẹ́ ní báyìí mọ́. Èwo ni kí wọ́n sọ pé ẹ fẹ́ drag bàbá? Ẹ wà ní side wọn ni ẹ fẹ́ drag wọn. Tó bá kọ́ fẹ́ drag wọn, ẹ má yẹ kó wá sí page wọn. Ṣé à ń sọ̀rọ̀ dragging ni? À ń sọ̀rọ̀ way forward, ẹ sọ̀rọ̀ dragging. Ẹ ṣé jàre.
Unitala. Unitala.
Mr. Esi.
Yeah, ẹ káàárọ̀, ẹ káàárọ̀ gbogbo ilé, ẹ káàsán. Yeah. Nǹkan tí mo fẹ́ sọ ni pé kò nǹkan náà tó pọ̀ ni pé most of àwọn host, àwọn ló bà kínní jẹ́. Kò yẹ kó everybody kan máa support pé ó yẹ kán ní sùúrù láti lẹ̀. Ìyẹn ni Mr. Miwa fi wọ ló fi wọ everybody wọn lára, ló lè fi ṣe gbogbo nǹkan tó ṣe yẹn, ni pé ìjà tí everybody ń bára wọn jà, tó ń ṣe gbá, tó ń ṣàwo yẹn, kíní yẹn, bàbá yẹn ó lo advantage yẹn lórí kíní yẹn. Ọgbọ́n ló dẹ̀ lò. Ẹ̀yin náà ẹ máa wo bí máa yẹn ṣe ń.